Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa lówùúrọ̀ òní. Ojúmọ́ Aláyọ̀ lètò, ètò ní Ojúmọ́ Aláyọ̀ níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n BGI TV. Ọdẹ ọdúnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọdún ní mí kì í ṣàìmọ̀ fọlọ́kọ torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yin láǹfààní láti máa darapọ̀ mọ́ wa, abala mẹ́ta la di ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì, à lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ṣe bá wa sóde ní àárọ̀ òní. Tàbá dé láti orí pápá, á tẹnubọ àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o, ẹ̀yin náà ẹ láǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí àsìkò bá tó máa fi tó yín létí. Ó dá ẹ wá nǹkan fìdílé kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Òkèlè àkọ́bù mi ní àárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ wípé ẹ wo ebi wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí o, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Àwọn wo ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ọ̀rọ̀ yìí tó létí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà wọ́n ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako àwọn orúkọ kan tí wọ́n máa jẹ́ aṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ambassador, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wo kò sí ohun tó jọ o, wọn ti gbórúkọ náà jáde. Tí wọ́n bá gbé jáde ẹ máa ṣe kí ni, ẹ máa mọ àwọn èèyàn tí wọ́n jẹ́. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Lẹ́ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ gbìyànjú o, ẹ má jẹ́ kí wọ́n rápálá wọ ibi tí à ń kó àwọn ọ̀rọ̀ tó ṣe iyebíye, àwọn data wá sí ní orílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ jẹ́ ká ṣọ́ra fún àwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn hackers. Ta ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ ẹni tó sọ ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí iwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ di mímọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ yìí o, wọn kò tí ì lé Yakubu ẹni tí ń ṣe alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò tí ì lé kúrò. Àwọn èèyàn ló ń gbèrò yẹn lẹ́jẹ̀ yìí káàkiri, ẹ ṣọ́ra, wọn pagi ìkìlọ̀ fún àwọn ẹni tí ń ṣerú eléyìí. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Wálé Ẹdùn, alákòóso fún ọ̀rọ̀ owó níná ní orílẹ̀‐èdè Nàìjíríà, ni ó ti ṣe àlàyé wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dùn yìí, àjọ tí ń rí sí ọ̀rọ̀ epo, iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ epo NNPC, wọ́n gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan gẹ́gẹ́ bí àṣeyọrí kí wọ́n tó máa fi léde sí gbangba wálíà. Kí làwọn nǹkan tí Wálé Ẹdùn mẹ́nubà? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àgbáríjọ àwọn gómìnà gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC wọ́n máa ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe ààrẹ àná Muhammadu Buhari.
Kí ni wọ́n lọ sọ níbẹ̀? Kí ni ìpàdé wọn gan dá lé lórí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti ń sọ ọ́ o, wọ́n ti ń fún ní ìgbédéke o. Lucky Ayédatiwa, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, ní àwọn òṣìṣẹ́ kan ti fún ní ọjọ́ 14 tí ń ṣe ọjọ́ ìgbédéke wípé wò ó, ọjọ́ yìí a fún ẹ láti ṣe àwọn nǹkan nípa ti owó èyí tí ẹ jẹ wá. Ẹ wò ó, ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ondo ní àárọ̀ òní. Ó dá ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ọba tuntun, Aláàfin Ọ̀yọ́ tuntun ní ilẹ̀ káàárọ̀ òjíire, ọba Ọ̀wọ̀ Adé ni wọ́n mà ti sọ nǹkan kan di mímọ̀ fún níbi tí wọ́n ti lọ ṣe pọ̀pọ̀ ṣìṣì ìdúpẹ́ ọdún ìfinijoyè ìgbàdé Aláàfin Ọ̀yọ́ tuntun. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ kan fún Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ sì rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí èyí tó ṣe kíni tó ní ìtumọ̀. Àwọn náà wá fi ọ̀rọ̀ mìíràn léde ní ilẹ̀ káàárọ̀ òjíire ní ìdáhùn. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ eléyìí, ọba aládé kan ló ti tú àṣírí àwọn ọba aládé mìíràn wípé kò lè sí ọba tó fẹ́ sọ fún òun wípé òun náà kì í lọ́wọ́ sí ìwà kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn ọba àwọn ni wọ́n lọ́wọ́ sí ìwà kan lórílẹ̀‐èdè Nàìjíríà o, tí wọ́n fi ń súnmọ́ àwọn èèyàn tí wọ́n ṣe nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Irú eléyìí ó lágbára púpọ̀ o, kí arákùnrin kan kó sì na ọmọ rẹ̀ ẹni ọdún 27, 27 years old daughter, ó dẹ̀ nà dójú ikú. Kí ló lè ṣe tó fi wá di wípé ó nà dójú ikú? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé Afẹ́ Babalọ́lá òun ló mà ti dá sí ọ̀rọ̀ kan èyí tí a kò fi ń bu ọwọ́ lu àwọn ilé ẹ̀kọ́ gíga gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. A kò ń bu ọwọ́ lù wọ́n ní torí àwọn nǹkan kan ń pè fún ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga, ṣùgbọ́n a kò mọ àwọn nǹkan tó sodo sábẹ́ àwọn ìgbésẹ̀ yìí. Afẹ́ Babalọ́lá ó yànnà ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí n bá dé kí wá yànnà ìròyìn yẹn láti orí pápá BGI TV. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí la pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn tí ó ń jẹyọ lágbo ti àwọn eléré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ní ìpalẹ̀mọ́ ìdíje AFCON ti under 20 ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá gbọ́ ibi tí ọ̀rọ̀ dé dúró gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ni ó mà ti fi ìwé pé àwọn agbábọ́ọ̀lù 25, 35 man squad, láti wá máa ṣe ìgbáradì ṣáájú ìdíje AFCON under 20 èyí tí yóò máa wáyé nínú ọdún tí a wà yìí. Ẹ má gbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gba irúfẹ́ ife ẹ̀yẹ yìí fún ìgbà méje ọ̀tọ̀ọ̀tọ̀. Níbi tí ọ̀rọ̀ wa ti dùn yìí, wọ́n ní kí wọ́n péjú pésẹ̀ sí ìlú Àbújá ní àná òde yìí, tí gbogbo wọn sì ti ṣe kíni, tí wọ́n sì ti dé, tí wọ́n ṣe ìgbáradì yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan tó fi mọ́ àwọn agbábọ́ọ̀lù tá a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù bíi méje tí wọ́n gbá bọ́ọ̀lù jẹun ní ilẹ̀ òkèèrè ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kó sínú ìsọ̀rí kejì níbi ìdíje AFCON under 20 níbi tá a ti máa kojú orílẹ̀-èdè Egypt.
Morocco àti South Africa. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní ìpalẹ̀mọ́ tiwa ni mo ti ní kí n tètè mú wá sí etí ìgbọ́yìn o, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dà, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè England. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè England? Ẹ má gbàgbé ní pé Mac Allister ni ẹni tí kọ́kọ́ gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool níbi tí wọ́n ti jẹ gbá lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Òun gangan ló ti wá sọ̀rọ̀ lásìkò yìí pé ẹ má sọ wípé ó ti tán o, kò tí ì tán rárá. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Mac Allister, ló ti pagi ìkìlọ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀ wípé tẹ́ bá rọra yín pé mi ò rọra mi pé o, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn pé lótìtọ́ àti lódodo wọ́n lè nà wá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní ibi ìfẹsẹ̀wọnsẹ̀ tá a gbá kẹ́yìn yìí, ṣùgbọ́n yẹn ò túmọ̀ sí wípé kí a ti rọra wa pé a kò lè gbà mọ́. Mo fẹ́ jẹ́ kó yé yín pé lásìkò yìí oríṣiríṣi ẹ̀gbin ló máa ta bá wa, oríṣiríṣi ìyà ló máa fẹ́ fi máa fi kàn wá, ṣùgbọ́n àwa la gbọ́dọ̀ sókun ṣòkòtò wa lé, ká ṣe dáadáa, ká lè mọ bí a ṣe máa fi ọgbọ́n ọgbọ́n jáwé olúborí títí ife ẹ̀yẹ náà yóò fi ṣe bẹ́ẹ̀ yóò fi tẹ̀ wá lọ́wọ́. Mac Allister òun ló sọ eléyìí lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí àwọn èèyàn rò wípé ó ṣeé ṣe kí wọ́n má ṣe kíni, kí wọ́n má gba ìdíje English Premier League gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ Victor Osimhen, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ń ṣẹlẹ̀ sí Victor Osimhen? Ẹnìkan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Rio Ferdinand, ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, ó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti ṣe kíni, láti ra Victor Osimhen o ní sáà tí a wà yìí. Ó ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ń kojú àwọn ìṣòro kan lọ́wọ́ iwájú lórí pápá èyí tí wọn kò fi rí góòlù gbá wọlé lóòrèkóòrè. Wọ́n ní Victor Osimhen, ẹni tí ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lọ́wọ́ pẹ̀lú àdéhùn àyálò, ló ti wá di wípé ó ń ṣe kíni, ó ń dábí ẹdun ọ̀rọ̀ bí òwe lásìkò yìí, ló ti ń wo ojú ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì lórílẹ̀‐èdè àgbáláyé. Victor Osimhen, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wa ni wọ́n mà ti ń ṣẹ́wọ́ sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ta ló wá ń ṣẹ́wọ́ sí lásìkò yìí? Rio Ferdinand, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, òun ni ó ti di wípé ó ń sọ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tẹ́lẹ̀ rí wípé ẹ gbìyànjú kẹ́ ra Victor Osimhen wọlé o, torí agbábọ́ọ̀lù yìí yóò ṣe pàtàkì púpọ̀ fún yín tó bá gbóòlù wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Gẹ́gẹ́ bí Rio Ferdinand ti ṣe fi èròǹgbà rẹ̀ hàn wípé agbábọ́ọ̀lù Victor Osimhen yìí ló ní gbogbo ohun àmúyẹ láti ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí ó bá láǹfààní láti wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Rio Ferdinand sọ di mímọ̀ pé ṣe rí agbábọ́ọ̀lù yìí pẹ̀lú bó ṣe wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àdéhùn àyálò láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, àǹfààní ńlá lélẹ́yìí láti tètè ṣe pé kí ni àwọn rí gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó sọ di mímọ̀ pé ìrírí Osimhen, àwọn ìṣọwọ́ tó fi ń gbá bọ́ọ̀lù, tó fi ń gbá góòlù wọlé, wọ́n nílò rẹ̀ púpọ̀ púpọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Eléyìí ni Rio Ferdinand fi sọ di mímọ̀ pé ẹ wo ibikíbi tá agbábọ́ọ̀lù yìí bá wà, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa rí ògo rẹ̀ lò. Gẹ́gẹ́ bí Rio Ferdinand ṣe ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wípé kí wọ́n lọ fi gbogbo ọgbọ́n tí wọ́n ní láti fi gbé Victor Osimhen wọlé. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí a ti máa rí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan lónìí tàbá sọ̀rọ̀ nípa ti ìdíje UEFA Champions League. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Bukayo Saka. Òun ló ti sọ di mímọ̀ pé ẹ wo, mo gbé tán fún yín o, ẹ̀yin olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹ̀yin gangan ni ẹ̀ ń múnú mi dùn. Torí náà lásìkò yìí èmi ò rò wípé mo máa fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí o. Ọjọ́ iwájú mi ó ti di wípé mo máa lo gbogbo rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Gẹ́gẹ́ bó ti sọ eléyìí di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lónìí ojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìdíje UEFA Champions League. Saka ni ó ti wá sọ di mímọ̀ wípé ẹ wò Òun fẹ́ gba ife ẹ̀yẹ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní sáà tí a wọ̀ yìí àbí lọ́jọ́ iwájú. Ẹ má gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ló ṣẹ̀ darí dé láti bí ìrìn àjò ìfarapa èyí tó ní ní nǹkan bí oṣù tí ó kọjá lọ́hùn-ún, èyí tó sì la iṣẹ́ abẹ lọ. Ṣùgbọ́n a dúpẹ́, ó padà látìgbà tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lálẹ́ òní. Ẹni yìí ló ti wá sọ̀rọ̀ ṣáájú wípé inú òun dùn, ayọ̀ òun pípé òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, àti pé ìfẹ́ tí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n fi hàn sí òun kò lè jẹ́ kí òun fẹ́ fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lọ́jọ́ iwájú àbí lásìkò yìí. Ohun tóun gbájúmọ́ ni wípé òun fẹ́ ṣe àṣeyọrí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ó dá o, ẹ jẹ́ n tún wá tẹ̀síwájú fún yín o. Ẹni tí wọ́n ní ìmọ̀ ẹ̀rọ kan tó lágbára púpọ̀, èyí tí wọ́n máa fi ń ṣe kíni, tí wọ́n máa fi ń wo àwọn nǹkan bó ṣe máa rí gangan, òun ni wọ́n tuntun wá lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀ o ní pé kó wá bá wọn wo ẹni tí yóò gba ìdíje UEFA Champions League yìí o. Kíní yìí, ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà ní tí wọ́n pè ní super computer, òun ló ti wá sọ di mọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan lọ́lọ́kan òjọ̀kan bí wọ́n ṣe máa gba ife ẹ̀yẹ yẹn rèé o, gẹ́gẹ́ bí super computer ti ṣe wá predict ẹ̀ wípé ẹ wò ó, ṣe rí ìdíje UEFA Champions League tó fẹ́ gbìyànjú ní èyí, òun ni ẹ wò, mo mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù méjì kan wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á ṣe dáadáa. Ó ní Arsenal yóò na ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ìpele ti ikọ̀ ẹlẹ́ni mẹ́rin quarter final. Bákan náà ló ní PSG, òun náà mú wọn wípé wọn yóò ṣe dáadáa nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Ó wá sọ di mọ̀ pé ẹ wò ó, gbogbo eléyìí ni mo rí ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó ṣeéṣe kí ó jẹ́ àwọn ni wọ́n máa gba ìdíje UEFA Champions League ní sáà tí a wà yìí pẹ̀lú bí wọ́n ṣe ń dàbí ẹ̀dùn rọ̀ bí òwe. Bákan náà ló sọ di mímọ̀ pé ṣẹ́rí Inter o, Inter náà á gbìyànjú láti dé ìpele ikọ̀ ẹlẹ́ni semi final gẹ́gẹ́ bí super computer yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe wo gbogbo rẹ̀ lọ́tún lọ́sì, tó wá bẹ̀rẹ̀ sí ní fa àwọn kò mú òkun rẹ̀ yọ, tó ń sọ wípé àwọn eléyìí ni, àwọn eléyìí kọ́ ni wọ́n máa dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi final, àwọn eléyìí ni wọn ò ní débẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe là á kalẹ̀. Ẹ wo yẹ ni òṣèré ní apá abẹ̀yẹn. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lónìí, báwo la ṣe fẹ́ wò sí? Ṣe ti ṣetán? Àwọn wo ló máa kọ́kọ́ ṣíde lénìí níbi ìdíje UEFA Champions League? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé tó bá di aago 8 alẹ́ òní, Bayern Munich àti Inter wọn yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò máa kojú ara wọn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, Arsenal àti Real Madrid, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n máa ṣe kí ni, wọ́n máa gbéná wojú ara wọn ní pápá ìṣeré Emirates Stadium. Ẹ ti di bó ṣe ń lọ ní alẹ́ òní. Ẹ̀yin olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹ gbọ́dọ̀ má sí níbẹ̀ o. Real Madrid wọ́n ń bọ̀ nílé yín. Báwo lọ̀rọ̀ ṣe máa jẹ́ ní èní? Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sí alẹ́ òní, ká wá máa jábọ̀ fún yín tó bá di ọ̀la. Ònìyàn ṣẹ̀wọ̀n náà kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o. Níbi làwọn ò rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV, abala kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa kàn tán lórí pápá wa sí etí ìgbọ̀n ìròyìn wọn lọ. Ọba Ọwọ́ Adé Aláàfin Ọ̀yọ́ tuntun, wọ́n sọ̀rọ̀ gbòógì kan nígbà tí wọ́n lọ ṣe ayẹyẹ ìdúpẹ́ ìgbàdé wọn ní ilé ìjọsìn kan. Ọ̀rọ̀ wọn Aláàfin Ọ̀yọ́ sọ, ẹ̀ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́. Ọba aládé kan ló ti tú àṣírí àwọn ọba aládé tó kù nílẹ̀ káàárọ̀ òjíire wípé wọn ò lè sọ fún òun pé àwọn náà wọn kì í lọ́wọ́ sí ìwà kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Irú ìwà wo leléyìí? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n lọ sọ di mímọ̀ wípé ebi wà lórílẹ̀‐èdè Nàìjíríà o, àwọn wo ni wọ́n sọ fún? Kí ni wọ́n rí tí wọ́n sọ pé ebi wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, orílẹ̀‐èdè Saudi Arabia wọ́n wọ́gi lé àwọn orílẹ̀‐èdè kan wípé wọ́n gbọ́dọ̀ wá sí ọ̀dọ̀ àwọn sórílẹ̀‐èdè Nàìjíríà wà ń bẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n gbé káàkiri àbí wọ́n sí ń bẹ̀. Ẹ jẹ́ kí n dé, tí n bá dé màá yànnà náà. Ẹ kú ìkàlẹ̀.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀nù, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamdulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyé ọmọ bàbá tíjà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, 6,000 naira, ọ̀pá 4, 4,000 naira. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa tẹ̀síwájú nípa ti bí a ti ṣe máa tú iṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí ìròyìn àkọ́bùnmi lẹ́yìn àárọ̀ òní, ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí ó lọ sọ fún àwọn ènìyàn tí ó lọ ṣe ìpàdé pẹ̀lú ní orílẹ̀-èdè Brazil. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ké sí àjọ kan tí wọ́n pè ní JBSSA, ọ̀kan gbòógì lára iléeṣẹ́ kan tí ń pèsè ẹran ní orílẹ̀-èdè àgbáláyé, ló ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ wá bá wa dòwò pọ̀ nípa ti ètò ohun ọ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà kí ẹ lè rí ọwọ́ mú láàrin àwọn ẹlẹgbẹ́ yín, gẹ́gẹ́ bí oúnjẹ ṣe ṣe pàtàkì sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ náà ni ẹran ṣe pàtàkì sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ebi wà lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fi eléyìí léde lọ́jọ́bọ̀ Thursday nígbà tí wọ́n wà ní ìlú Rio de Janeiro lórílẹ̀-èdè Brazil, níbi tí wọ́n ti ń bu ọwọ́ lu àwọn ìwé àgbọ́ra ẹni yé pẹ̀lú orílẹ̀-èdè Brazil àti ilé-iṣẹ́ náà lọ́jọ́ tí àwọn yìí. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ, ó ní ẹ wò ó, ìṣèjọba rẹ̀ ni ó kọjú àfojúsùn rẹ̀ láti mú àwọn olókoòwò, àwọn alábàádòwòpọ̀ lórílẹ̀-èdè àgbáláyé wá sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka tí ohun ọ̀sìn, ohun ètò ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà, láti fi òpin sí ìjà àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní darandaran, àti láti lé ìṣẹ́ àti òṣì tó fi mọ́ ebi wọ̀gbẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, káwọn sì bomirin ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó sọ eléyìí di mímọ̀ sí iwájú, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni wípé ṣe rí iléeṣẹ́ JBSSA yìí àti àwọn iléeṣẹ́ kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àbí orílẹ̀-èdè àgbáńláyé, wọ́n lè ṣiṣẹ́ pọ̀ láti rí wípé oúnjẹ, ètò ààbò oúnjẹ ó ṣe bẹ́ẹ̀ ó mú orí ẹsẹ̀ walẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àǹfààní lẹ máa rí o, àǹfààní ńlá tí kò ní kéré rárá tẹ́ bá bá wa dòwò pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ohun ọ̀sìn, ìyẹn livestock investment. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ pé ẹ wo ìbáṣepọ̀ wa ó ti dúró déédéé láti èní, gẹ́gẹ́ bí mo ṣe ròyìn wípé kẹ́ máa bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ìtọ́ kì í balẹ̀ kó tún padà lọ sẹ́nu, èmi ti sọ tèmi o, ẹ wá ṣe ohun tí mo ní kẹ́ ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń ké sí iléeṣẹ́ kan tí ń rí sí ọ̀rọ̀ ìpèsè ẹran àti ohun ọ̀sìn.
Ní pé kí wọ́n máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n bá wa dòwò pọ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti gbọ́ ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ìròyìn kan ló ṣe bẹ́ẹ̀ ló ń jà rìnrìn láti àná òde yìí ní pé orílẹ̀-èdè Saudi Arabia wọ́n mà ti wọ́gi lé àwọn orílẹ̀-èdè kan wípé kí wọ́n má wá sí orílẹ̀-èdè àwọn mọ́ láti wá ṣe ájì àbí ṣe nǹkan kan, bó jẹ́ ìrìn àjò afẹ́ ni, àwọn ò fẹ́ rí àwọn orílẹ̀-èdè yìí. Ẹ̀jẹ̀ sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọjọ́ ajé àná yìí tún ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé orílẹ̀-èdè Nàìjíríà o, a kò sí lára àwọn orílẹ̀-èdè tí orílẹ̀-èdè Saudi Arabia tí wọ́n sọ di mímọ̀ fún wípé àwọn kò fẹ́ rí wọn ní orílẹ̀-èdè wọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn èèyàn ò gbọ́ dáadáa tí wọ́n fi rò wípé orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó wà lára àwọn èèyàn àwọn orílẹ̀-èdè wọ̀nyí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó wáyé láti ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè Nàìjíríà ní pé ẹ wò ó, orílẹ̀-èdè Egypt, India, Pakistan àti àwọn orílẹ̀-èdè mìíràn ni wọ́n ti fi igi gbé náà ti gbégi dínà wọn ní pé wọn kò gbọ́dọ̀ wá sí orílẹ̀-èdè Saudi Arabia. Gẹ́gẹ́ bí ó ṣe wá kàn wá lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní àwa lórílẹ̀-èdè Nàìjíríà kò kàn wá o. Eléyìí ní Túgà fi wá tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tó ń jà rìnrìn nílẹ̀ wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé igi dínà orílẹ̀-èdè Nàìjíríà báyìí, àní lè ṣe ájì ní ọdún yìí nìyẹn. Ìyẹn ló wá jẹ́ kí Túgà wá jáde, ó gba àwọn ènìyàn lámọ̀ràn, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé kiri yìí wọ́n fẹ́ fi ṣì yín lọ́nà ní ẹ̀kọ́ etí ikún sí. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn ti kàn sí gbogbo àwọn èèyàn tó yẹ káwọn kàn sí, àwọn sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí ń bẹ̀ o, orílẹ̀-èdè Nàìjíríà ò sí ń bẹ̀ lára àwọn orílẹ̀-èdè tó orílẹ̀-èdè Saudi Arabia sọ di mímọ̀ wípé wọn kò fẹ́ rí ní orílẹ̀-èdè wọn. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ń ṣẹlẹ̀ lẹ́ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, adájọ́ Kudirat Kékeré Ẹkùn, ló ti pagi ìkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ gbọ́dọ̀ ṣọ́ra o nípa ti ọ̀nà kan tí àwọn èèyàn lè máa fi gbà wọlé síbi tí à ń kó àwọn ọ̀rọ̀ ohun tó ṣe iyebíye tá à ń kó sí, ìyẹn data wa. Ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ wà lójúfò. Ìdúnkokò ni àwọn nǹkan wọ̀nyí máa ń jẹ́ fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà, a sì gbọ́dọ̀ dira fúrúfẹ́ àwọn nǹkan wọ̀nyí. Adájọ́ àgbà Kudirat Kékeré Ẹkùn ló sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde èyí tó fi léde lọ́jọ́ ajé àná níbi tí ó ti ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ìbẹ̀rẹ̀ níbi ètò ìkọ́ṣẹ́ ọwọ́ kan èyí tí ó wáyé ní ìlú Àbújá lánàá. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé eléyìí ó dáa púpọ̀ o, mo sì nífẹ̀ẹ́ ọ̀nà tí ẹ gbà ṣe àgbékalẹ̀ rẹ̀. Ó wá ní òun fẹ́ rọ gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní ẹ̀ka ti ìmọ̀ ẹ̀rọ ICT lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní pé kí wọ́n ṣe àmúlò àǹfààní yìí dáadáa láti sokùn ṣòkòtò wọn lé nípa ti bí àwọn èèyàn kan ò ṣe ní máa rápálá fẹ́ wọnú ibi tí à ń kó ọ̀rọ̀ iyebíye sí o. Bẹ́ẹ̀ ló pagi ìkìlọ̀ fún wọn wípé ẹ gbọ́dọ̀ ṣe kí ni, ẹ gbọ́dọ̀ ṣọ́ra yín o, ẹ má gbàbọ̀dè fún wa o nípa ti àwọn ọ̀rọ̀ wa èyí tá à ń ṣe ìpamọ́ rẹ̀ kẹ́ wá máa lọ fi léde nígbà tí kò yẹ kó jáde. Gbogbo eléyìí ní adájọ́ Kudirat Kékeré Ẹkùn ni ó fi ń rọ àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ tí wọ́n mọ̀ nípa ICT wípé eléyìí ẹ jẹ́ ká ṣe àmúlò rẹ̀ dáadáa. Ìdúkokò ní àwọn hackers àti àwọn èèyàn tí wọ́n máa ń gba ọ̀nà ẹ̀bùrú wọlé síbi tí à ń tọ́jú àwọn ọ̀rọ̀ yìí sí, a gbọ́dọ̀ ṣọ́ra fún irúfẹ́ àwọn wọ̀nyí. Bẹ́ẹ̀ náà ló gbóríyìn fún ìgbìmọ̀ ẹ̀ka ètò ìdájọ́ ní pé wọ́n ṣe dáadáa nípa ti ọ̀nà tí wọ́n ń gbà láti máa ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ nípa ti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kudirat Kékeré Ẹkùn, adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ni ó ti rọ àwọn òṣìṣẹ́ ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wo, ẹ jẹ́ ká ṣọ́ra fún ìdúnkokò àwọn èèyàn tí wọ́n lè fẹ́ gba ọ̀nà ẹ̀bùrú wọlé sí wa lára láti máa tójúbọ ohun tí ń ṣe ọ̀rọ̀ iyebíye fún wa. Inú ìwé ìròyìn Punch òun ni mo ti láǹfààní láti Punch ẹ̀ síta ní àárọ̀ òní.
Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti sọ dímọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé má dá wọn lóhùn o, ìròyìn ẹlẹ́jẹ̀ tún lé léyìí náà o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lé ẹni tí ń ṣe Mahmood Yakubu kúrò gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ní ọjọ́ ajé àná ní ìròyìn bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri lórí ẹ̀rọ ayélujára ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti yan ọ̀jọ̀gbọ́n Bashir, wọ́n ti yan ẹni tí ń ṣe Yakub Mahmood kúrò gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì ti rọ́pò rẹ̀ pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Bashiru Ọlámilékan. Wọ́n ní gbogbo eléyìí irọ́ ni o, irọ́ tó jìnnà sí òtítọ́. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olùdámọ̀ràn olùrànlọ́wọ́ àgbà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́ tuntun àti ìmọ̀ ẹ̀rọ, ìyẹn Ortega Ọ̀wúrà, ló ṣàpèjúwe ìròyìn náà gẹ́gẹ́ bí ìròyìn ẹlẹ́jẹ̀ tí ó wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n kọ etí ikún sí o, kò sí ohun tó jọ ọ́ nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti lé ẹni tí ń ṣe Mahmood Yakubu kúrò ní ipò rẹ̀ gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní tí eléyìí bá tẹ̀fẹ́ wáyé, kì í ṣe ọ̀nà tí wọ́n fi ń gbàgbé káàkiri ni ó máa fi wáyé. Ẹ wò ó, ẹ má bá wọn sọ o, ìròyìn ẹlẹ́jẹ̀ ni o. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wọn kò lé Yakubu Mahmood Yakubu kúrò ní ipò rẹ̀ o gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kí ẹ lọ ṣe kíni, kí ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà Wálé Ẹdùn, òun ló mà ti fi ọ̀rọ̀ kan léde nípa ti iléeṣẹ́ epo NNPC ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti sọ di mímọ̀ wípé ẹ jẹ́ ń ròyìn wípé iléeṣẹ́ epo yìí tí ń ṣe NNPCL wọ́n gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan kan lábẹ́lẹ̀ kí wọ́n ti ṣe àṣeyọrí nípa rẹ̀ kí wọ́n tó ṣe kíni, kí wọ́n tó máa fi léde. Gẹ́gẹ́ bí Wálé Ẹdùn ṣe ti sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé kì í ṣe gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe lábẹ́lẹ̀ ni wọ́n á ti máa sáré gbé jáde fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí wọ́n lè fi máa ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà. Gẹ́gẹ́ bí Wálé Ẹdùn ṣe ti sọ di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó láǹfààní láti wà ń bẹ̀ ní àná òde yìí wípé iléeṣẹ́ epo NNPCL omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọbẹ̀. Àti mọ̀ wípé wọ́n ti yan alága tuntun fún iléeṣẹ́ yìí, torí náà kí wọ́n má bà wá ṣe àwọn àṣìṣe kan táwọn èèyàn tẹ́yìn àwọn èèyàn tí wọ́n wà nípò náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí wọ́n má bàa ṣe irúfẹ́ àṣìṣe yìí ni òun ṣe ń rọ̀ wọ́n wípé gẹ́gẹ́ bí ẹ ti ṣe ṣí abala tuntun nínú iléeṣẹ́ epo NNPCL lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ gbìyànjú láti máa dẹ́kun gbígbé àwọn nǹkan tí ò yẹ kẹ́ tètè máa gbé síta. Ẹ tètè máa ṣe kíni, ẹ tètè máa bá ara yín sọ lásìkò yìí. Ẹ ti pa, ẹ ti kún dáadáa lábẹ́lẹ̀, ẹ rí i pé nǹkan báyìí àṣeyọrí tòótọ́ ni tó ṣe fi ìdí múlẹ̀ ni kí ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé jáde fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run má jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ará ìkẹyìn ó ṣẹlẹ̀ sí ẹ̀yìn náà. Wálé Ẹdùn òun ló ń rọ àjọ tí ń rí sí ọ̀rọ̀ epo iléeṣẹ́ epo lórílẹ̀‐èdè Nàìjíríà láti mọ bí wọn yóò ṣe máa kéde àṣeyọrí wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àwọn gómìnà gómìnà tí ń ṣe kíni tí wọ́n ti lọ ń ṣe àbẹ̀wò sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta ni mò ń perí rẹ̀? Ìyẹn Muhammadu Buhari ni ó. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan yìí, bẹ́ẹ̀ náà ni wọ́n lọ ṣe àbẹ̀wò sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari. Nígbà tí wọn yóò darí dé, tí wọ́n yóò ṣe ìpàdé pọ̀, wọ́n ní ohun tí yóò máa mú ìrónilágbára bá ẹgbẹ́ àwọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC ni àwọn ṣe kíni ni àwọn bá wá sí ọ̀dọ̀ Muhammadu Buhari. Bákan náà àwọn tó wá bá jíròrò àwọn nǹkan kan èyí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ náà, ẹ̀kọ́ tó di wípé ó padà.
Ó padà di ariwo lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ níbi ìpàdé náà pé àti pé ó ti pẹ́ tí bàbá yìí ti bá wọn dá sí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n lásìkò yìí òun rọ gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ mọ ìdí tí wọ́n ṣe ṣe ìpàdé lọ sí ọ̀dọ̀ ẹni yìí, ohun tó dá lé lórí náà nìyẹn àti ọ̀nà tí àwọn fi gbà ṣe irúfẹ́ ìpàdé náà. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn kí lọ́kọ̀ náà mú tàǹtà bí n bá dé. Ọba ilẹ̀ Yorùbá tó fi ọ̀rọ̀ ránṣẹ́, tó fi àròkò ránṣẹ́ sí ọba Ọ̀wọ́adé Aláàfin Ọ̀yọ́ tuntun, kí ló dálé lórí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ wo lọ́ba wa gangan, ìyẹn Aláàfin Ọ̀yọ́ tuntun, fi ránṣẹ́ padà? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọba tó tú àṣírí àwọn ọba, kí ló sọ pé wọ́n ṣe? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà. Ẹ jẹ́ n lọ sókè náà, bí bá dé kí wọ́n túṣu désàlẹ̀ kòkò ẹ fi kàn.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí láti máa tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgúnmọ̀wò, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tí wọ́n ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ní ìpínlẹ̀ Ondo ni ó ti ń ṣẹlẹ̀ lásìkò yìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn òṣìṣẹ́ lẹ́ka ti ilé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n ti fún gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ní ìgbédeke ọjọ́ 14 láti bẹ̀rẹ̀ sí ní san owó òṣìṣẹ́ tó kéré jù fún àwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bu ọwọ́ lù náà ní owó náà láti oṣù tí ó kọjá. Wọ́n ní tó bá kùnà láti san owó yìí lẹ́yìn ọjọ́ ìgbédeke ọjọ́ 14 tí wọ́n fún un, pé eléyìí yóò yọrí sí bí ètò ẹ̀kọ́ ṣe máa dàbàrú àti àwọn nǹkan kan nípa ti ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ bí ọ̀rọ̀ ìdúnkokò sí gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa. Wọ́n ní àwọn ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ pé ìpínlẹ̀ náà ló ní wọ́n, tó jẹ́ wípé wọ́n fi orúkọ wọn léde: Adékúnlé Ajásin University, Àkùngbá Àkókó, Olúṣẹ́gun Àgàgù University, Òkìtìpupa, University of Medical Science, Ondo, Rufus Giwa Polytechnic tó wà ní Ọ̀wọ̀. Gbogbo wọn pátápátá báyìí, àwọn òṣìṣẹ́ ẹbẹ̀ ni wọ́n ti ń dúnkokò mọ́ gómìnà Lucky Ayédàtiwa wípé àwọn fún lọ́jọ́ 14 o láti bẹ̀rẹ̀ sí ní sanwó òṣìṣẹ́ èyí tí ó kéré jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo nǹkan ló máa dàbàrú o nípa ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé àti ọdún tó kọjá ní gómìnà ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lù ú wípé ẹ bẹ̀rẹ̀ sí ní sanwó àwọn òṣìṣẹ́, ń fún wọn owó òṣìṣẹ́ tó kéré jù, ẹ gbìnàyà rẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ pátápátá, àwọn gómìnà kan gbà á wọlé, àwọn gómìnà kan ò gbà á wọlé, ló fi wá di wípé àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga lásìkò yìí, àwọn náà ti ń jà fún ara wọn o, wípé ṣèbí owó yìí gan ni wọ́n ti bu ọwọ́ lù nínú àbá ètò ìṣúná ọdún 2025 ti orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ti fún Àwọn èèyàn tí wọ́n kàn lọ́lọ́kọ̀ òjọ̀kan, kódà àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, àwọn náà ń pariwo, wọ́n sì ń sọ dímọ̀ pé ẹ wò ó, gratitude wa, owó wa, àjẹmọ́nú wa, kò sí ìyí tí ó ti tẹ̀ wá lọ́wọ́. Gbogbo eléyìí ló jẹ́ kí wọ́n máa bínú nípa ti owó òṣìṣẹ́ tó kéré jù yìí ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá délẹ̀ báyìí, àwọn ẹgbẹ́ yìí tí wọ́n jẹ́ JAC ní Joint Association Commission ní ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti wá sọ dímọ̀ pé ẹgbẹ́ wa gẹ́gẹ́ bí iléeṣẹ́, gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ondo, àfún gómìnà ní ọjọ́ ìgbédeke ọjọ́ 14 láti ṣe kíni, láti san owó òṣìṣẹ́ tó kéré jù. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní, ẹ láǹfààní láti rí ibi tí wọ́n ṣe Punch síta. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ ọ̀dọ̀ ọba aládé kan èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àròkọ ńlá, ó fi ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́ tuntun, ọba Yorùbá ti ìpínlẹ̀ Bauchi, Alhaji Tìrìmíyàsù Tìjání Adégòkè ni ó ti kọ́kọ́ fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ̀ Adé, lórí wípé ó ṣẹ́gun orí àlééfà Aláàfin Ọ̀yọ́, gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe ti gbé ọ̀pá àṣẹ náà lé lọ́wọ́. Ẹni tí wọ́n ṣe ọba Yorùbá ti ìpínlẹ̀ Bauchi yìí ló wá ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ ìfinijẹ oyè Aláàfin Ọ̀yọ́ àti ìgbadé rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ pé wọ́n fi di ohun tó jẹ́ àṣà àti ṣe ilẹ̀ Yorùbá, wọ́n fi dì í mú ṣinṣin. Bákan náà ni ẹni yìí ó wá gbé oríyìn fún àwọn ènìyàn ní ìlú Ọ̀yọ́ nígbà ẹ kú àṣeyọrí o, torí àṣeyọrí ńlá leléyìí gẹ́gẹ́ bí ẹ ṣe ṣe ayẹyẹ ìgbádé Aláàfin Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ọba ti Yorùbá ní ìpínlẹ̀ Bauchi. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé bẹ́ẹ̀ ṣe gorí àlééfà àwọn baba ńlá yìí, ẹ ní ìrètí tó ṣe bẹ́ẹ̀ tó múná dóko láti mú ohun tó dá, ohun mèremère mú wá fún àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bó ti ṣe ṣe ládùúrà fún ó ní òun mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ ó jẹ́ni tó ní ọgbọ́n àtinúdá, ó ní àwọn òṣùwọ̀n awọ rẹ̀, ó kájú ìlò láti ṣe àwọn nǹkan kan tó lè mú àyípadà rere bá àwọn èèyàn ní ilẹ̀ káàárọ̀ òjíire ní ìlú Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ó ṣe fi kún ọ̀rọ̀ rẹ̀, ẹni tí ń ṣe ọba Adégòkè yìí ó wá sọ dímọ̀ sí iwájú wípé ẹ wò ó, gbogbo àwọn àlàfo tó wà nílẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, nkí oṣù yìí tí ó parí, nkí Aláàfin Ọ̀yọ́ gbìyànjú láti bá wa dí gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ wípé wọ́n ṣì ń bínú sí Aláàfin Ọ̀yọ́ wípé òun ni wọ́n mú láàrin wọn. Ó ní ẹ wò ó, ẹ lọ gbàgbára lẹ̀, ẹni tí Ọlọ́run sọ pé ó máa dé ipò náà ló ti dé ipò yìí, ẹ súnmọ́, ẹ jọ fi ọwọ́ sowọ́pọ̀ kẹjọ mú ìlọsíwájú bá ilẹ̀ káàárọ̀ òjúre. Ọba Yorùbá ti ìpínlẹ̀ Bauchi òun ló ń sọ eléyìí tó fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Eléyìí òun náà ló sì dá lórí ọ̀rọ̀ ọba aládé kan ní ilẹ̀ káàárọ̀ òjúre, níbi tí ọba aládé yìí ti ń sọ̀rọ̀ wípé èmi ò tí ì rí kí ọba kan sọ fún mi pé òun ò lọ́wọ́ sí ìwà ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìṣèlú ti ìlú Ìṣèlú Kingdom ní agbègbè ìjọba Yewa gúúsù ìlà Yewa ìlà oòrùn ni ó ń sọ eléyìí dímọ̀ ní ìpínlẹ̀ Ògùn ní ọba yìí fìdí kalẹ̀ sí. Ọba Akíntúndé Akínyẹmí ló ti ṣe àpèjúwe wípé irọ́ ni o, ẹ má jẹ́ kí wọ́n tàn yín, bí wọ́n bá tẹ̀ ń tàn yín wọ́n lè tàn èmi. Kò sí ọba aládé kan lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ káàárọ̀ òjíire, tó máa sọ wípé òun kò lọ́wọ́ sí ìwà ètò òṣèlú lọ́nà kan àbí lọ́nà kejì ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ọba Akíntúndé ni ó sọ ọ́ di mímọ̀ wípé ohun tí wọ́n ń sọ yìí ó dàbí pé ẹ fẹ́ yọ iyọ̀ kúrò nínú ọbẹ̀, ohun tí kò sì ṣeé ṣe ni. Gẹ́gẹ́ bí ọba yìí ṣe fi ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ìlú Abẹ́òkúta láti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ìsàmì sí Ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ọba yìí ló sọ di mọ̀ pé ṣe rí ìwà òṣèlú, ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ó lọ ní ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọba aládé ní ilẹ̀ káàárọ̀ òjíire ní o, pàápàá jùlọ lásìkò ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Wọ́n ní gbogbo àwọn ọba wa tí wọ́n wà lórí ipò báyìí, wọ́n lọ́wọ́ sí ìwà òṣèlú lọ́nà kan àbí lọ́nà èkejì. Ó ní ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́, eléyìí tí à ń sọ yìí ó kọ̀ dàbí pé ẹ fẹ́ yọ iyọ̀, ẹ fẹ́ yọ ìsebẹ̀ kúrò nínú ọbẹ̀ tẹ́ ti sè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Báwo lè ṣe fẹ́ sọ wípé àwọn ọba wa nílẹ̀ káàárọ̀ òjíire àbí lórílẹ̀‐èdè Nàìjíríà wọn kì í lọ́wọ́ sí ìwà òṣèlú? Wọ́n ń lọ́wọ́ sí o, wọn kò fẹ́ máa sọ ní gbangba wálíà kẹlẹ̀ mọ̀ wípé àwọn náà ń ṣe òṣèlú ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ wípé láti ìjọba ìbílẹ̀ dé ipò gómìnà àti àwọn nǹkan mìíràn tó fi mọ́ àwọn olóṣèlú ńláńlá ni àti àwọn alákòóso ti ìpínlẹ̀, gbogbo wọn pátápátá olóṣèlú ni wọ́n. Káwa sọ wípé ọba ìlú kan, àwọn náà olóṣèlú ni àwọn ọba náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ọba yìí ni ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ọ̀rọ̀ òṣèlú yìí ló ti wá di wípé àwọn ọba aládé àwọn náà fẹ́ gbẹ̀yìn níbẹ̀ o, wọ́n fẹ́ máa kópa níbi ọ̀rọ̀ ètò òṣèlú. Wọ́n ní wọn kò fi ń ṣeré rárá o, torí ọ̀rọ̀ ètò òṣèlú yìí ló jẹ́ nǹkan tí wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀nà kan tí ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti lè máa rí ẹnu sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba yìí sọ̀rọ̀, Ìṣèlú ti ìlú Ìṣèlú, Ọba Akíntúndé Akínyẹmí, wọ́n sọ ọ́, wọ́n ní àwọn ọba wa gbogbo wọn pátápátá ni wọ́n lọ́wọ́ sí ìwà òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní kẹ́ lọ mójútó ìròyìn yẹn níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ọba wa Aláàfin Ọ̀yọ́ tuntun nígbà tí wọ́n lọ sí ilé ìjọsìn ní àná ní ìjẹta láti lọ ṣe kíni, láti lọ ṣe ìdúpẹ́ èyí tí wọ́n sọ wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n lọ ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ fi wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò wọn lóní pẹrẹwu ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé ni wọ́n ti kọ́kọ́ ara wẹ̀bẹ̀ sí gbogbo àwọn mọ̀lẹ́bí wọn pátápátá àti gbogbo àwọn èèyàn tí wọ́n jọ díje ipò Aláàfin Ọ̀yọ́ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká jẹ́gun omi, ẹ jẹ́ ká fi làásìgbò sílẹ̀, ẹ jẹ́ ká fi ìkùn sínú, ẹ jẹ́ ká fi sílẹ̀ lásìkò yìí, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ ká ṣiṣẹ́ papọ̀ láti ṣe kíni, láti mú ìlọsíwájú bá ìlú Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá. Ẹni tí ó tún wá fi tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún àjọ àwọn ọmọlẹ́yìn Kristi, Dókítà Ṣùpọ̀ Ayọ̀kúnlé ni ó darapọ̀ mọ́ Aláàfin Ọ̀yọ́ wípé Aláàfin Ọ̀yọ́ lásìkò yìí ẹ gbọ́dọ̀ jẹ́ akíkanjú ènìyàn, kẹsì máa wá ojú rere ìtọ́sọ́nà Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ ṣe dé ipò Aláàfin Ọ̀yọ́ tuntun yìí. Ẹ má jẹ́ kí àwọn ìṣòro tẹ́ bá kojú, nítorí pé a kò gbọ́dọ̀ tàn yín, àwọn ìṣòro kan wá ní ipò yìí, ṣùgbọ́n Ọlọ́run á gbé yín lékè, ìyẹn tí ẹ bá ń béèrè fún ìtọ́sọ́nà láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ má gbàgbé wípé ayẹyẹ ìgbàdé Aláàfin Ọ̀yọ́ òun ló wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, tí wọ́n sì lọ ṣe ìdúpẹ́ rẹ̀ ní ọjọ́ Àìkú Sunday ní ilé ìjọsìn ti Anglican Cathedral Church Èsìélé ní ìlú Ọ̀yọ́. Ọba Ọ̀wọ́adé, ẹni tí wọ́n ti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe fún gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́, ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, aṣòfin Mọ̀súrà Sùmọ́nù àti àwọn èèyàn jàǹkànjàǹkàn èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lẹ́nu lọ́rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n wá sọ di mímọ̀ pé ẹ wò, níbi tí ọ̀rọ̀ dédò yìí, èmi ò ní nǹkan púpọ̀ láti sọ. Ohun tí mo fẹ́ ní ìṣọ̀kan àti bí a ṣe lè ró àwọn nǹkan kan lágbára ní ilẹ̀ káàárọ̀ òjíire láti ṣe kíni, láti gbé igi dínà àwọn nǹkan kan èyí tí ó ṣe ṣe kó wáyé ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọba aládé yìí sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, Òun ò mọ̀ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́, òun lè búra pẹ̀lú ayé òun ní pé òun ò mọ̀ àbí òun ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà Ọ̀yọ́ ní pé kí wọ́n mú òun gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Ó ní gbogbo eléyìí ó kọ̀ wáyé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ sí ni, gẹ́gẹ́ bí ọba Ọ̀wọ́adé ti ṣe ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ti bí ó ṣe dé ipò yìí. Báyìí ni ọba náà ṣe wá sọ ní ìkẹyìn wípé fún gbogbo ẹ̀yin tẹ́ ti rò wípé ẹ̀yin lẹ máa dé ipò Aláàfin Ọ̀yọ́ yìí, tó wá di pé èmi ni wọ́n mú gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀, ẹ má jẹ́ ká bára wa jà mọ́, ẹ jẹ́ ká ṣe gbogbo ohun tó yẹ kí a ṣe láti ṣe kíni, láti mú ìlọsíwájú bá ilẹ̀ káàárọ̀ òjúre. Ẹ wò ó, ọba Ọ̀wọ́adé sọ ọ́ di mímọ̀, "United we stand, divided we fall" ni wọ́n fi parí ọ̀rọ̀ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ní ilé ìjọsìn ní ọjọ́ Àìkú Sunday yìí. Ó dá o, ẹ jẹ́ kí n máa fi eléyìí ṣe lọ ní àárọ̀ òní níbi tí ìṣẹ̀lẹ̀ ńlá yìí ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti wáyé o ní ìpínlẹ̀ wo, ìpínlẹ̀ Èkó ní o. Wọ́n ní arákùnrin kan ni wọ́n ti fi sí àkólò àwọn ọlọ́pàá látàrí pé ó na ọmọ rẹ̀ obìnrin ẹni ọdún 27, ó mà nà án dójú ikú ni. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí ní pé ṣe rí ìṣẹ̀lẹ̀ yìí gangan òun ló ó wáyé ní ọjọ́ 26 oṣù kẹta ní agbègbè Ọ̀jọ́ area. Benjamin Hundeyin òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí wọ́n ń bá àwọn èèyàn sọ̀rọ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe rí ní ọjọ́ tí à ń wí yìí, ní nǹkan bí aago 8 òwúrọ̀ ni àwọn gbọ́ ìròyìn yẹn, èyí tí àwọn èèyàn ń pariwo wípé ní agbègbè Okoko Michael ní ẹ̀sùn yìí ti ṣẹlẹ̀, tí àwọn sì yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Benjamin Hundeyin wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọmọ ẹni yìí ni ó ṣe bẹ́ẹ̀ ló gbẹ ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí bàbá rẹ̀ nà án. Ìnà yìí pọ̀ jù ló fi yọrí sí ikú fún ọmọbìnrin yìí. Wọ́n tún wá gbìyànjú láti ṣe òkú rẹ̀ lókú òru sínú àyíká ibi tí wọ́n gbé. Benjamin Hundeyin wá sọ di mímọ̀ pé ẹ wò ó, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ṣe àbẹ̀wò sí ilé náà tí wọ́n sì rí ọwọ́ tó afurasí náà. Nígbà tí wọ́n rọ́wọ́ tó afurasí náà, nígbà ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ o wípé ẹ ṣe mí jẹ́jẹ́, lótìtọ́ àti lódodo ni mo na ọmọ yìí dójú ikú o, mo sì ti sin ín lókú òru. Wọ́n ní ó tún mú wọn lọ síbi tó sin sí, níbẹ̀ ni wọ́n ti ẹ̀zúmù wọ́n wò òkú náà tí wọ́n sì yà ní àwòrán kí wọ́n tún lọ gbé sí ilé ìgbókùsí. Benjamin Hundeyin sọ ọ́ di mímọ̀ wípé afurasí yìí ó sì wà ní àkóló àwọn báyìí, láìpẹ́ láì jìnnà àwọn yóò ṣe bẹ́ẹ̀, àwọn yóò máa mójú rẹ̀ bá ilé ẹjọ́ lẹ́yìn tí iṣẹ́ ìwádìí bá ṣe kíni bá dé ibi tí ó lápẹ̀rẹ̀. Ó ní ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀ńtẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní. Adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ò ní bàjẹ́. Èwo lẹ́fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín? Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ tuntun, ẹ gbọ́ èyí tí wọ́n sọ. Ọ̀rọ̀ yẹn náà ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀. Ẹ jẹ́ ká bá wa, ẹ bá wa dá sí ní àárọ̀ yìí abẹ́ comment section wa ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó pariwo wípé ebi ń wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ọ̀rọ̀ yìí ẹ ti gbọ́ bá a ti ṣe kà á sí etí ìgbọ̀nyín? Ṣe lótìtọ́ ni? Ṣó tọ́ sí wọn lẹ́nu? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ẹni tí ó fi àròkò ọ̀rọ̀ ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́ tuntun, kí lẹ rí sí àròkò ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọba kan ní ilẹ̀ káàrọ̀ òjúrò ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n sọ wípé àwọn ọba wọn ò lè sọ wípé àwọn ò lọ́wọ́ sí ìwà ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, kí lẹ rí sí eléyìí? Ẹ láǹfààní láti fi àtẹ̀ránṣẹ́ yín ránṣẹ́ sábẹ́ comment section wa. Títí dìgbà mìíràn, ojú ní mí kì í ṣe àìmọ̀fólókò torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Ìlú Ẹ̀gbá máa bí títì bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Ń pé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025. Níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6 6,000 naira, ọ̀pá 4 4,000 naira. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ tá a gbó tá a mu tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ sílé. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.